Allah ya kawo mana ɗauki, Allah ya taimake mu. Wannan saman da makarantar kenan, insha Allah.
Live at Tọ́ṣì, Ọlọ́run ó lọ fún àṣẹ ẹ̀rù màálù tó yẹ pọ̀. Àwọn lè dá traffic lẹ́ẹ̀rí o. Ah, ẹ̀yin kẹ̀ abẹ́ẹ̀rí traffic ní Tọ́ṣì ni. This is happen live. Ah, ẹ gbà mí, mi ò rí eléyìí o. Live.
If you can't touch me, I will call the police on you. This is not Nigeria. This is not Nigeria. If you anyone who touch me will get the police. You are representing a government which are killing their people. You cannot be ashamed of yourself. Don't push me. When you touch me, it's strict here. Do also. Don't touch me. Go away. This is a democratic nation. This is not a third world. I live here. So I'm calling on you, you idiots. Go back home. Don't represent. Be ashamed of yourself. Look at you. Look at you. Look at how you are. You represent a government which is calling. You are from Switzerland. I saw you. I saw you a few days ago. You are a new citizen. I don't think this is how it's done in Switzerland. You are representing a terrorist. You should be ashamed of yourself. Lekki youths were killed. Over 200 youths were killed in Lekki Peninsula, and you are representing a terrorist organization, calling yourself Eagles players. You should be ashamed of yourself, every one of you. I'm making this video. You touch me, you are in pain. Don't touch my legs. If you touch me, I'll put a mark. I want.
Gbogbo ìyìn, ògo àti ọlá ó padà sọ́dọ̀ Ọlọ́run Ọba adẹ́dá, aṣẹ̀dá, mẹ̀dá, adániwáyé o. Mo kí yín bí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Tóbi Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lójú òpó wa ń bí. Prophet Tèmítọ́pẹ́ Solomon wà ń bẹ̀. Mo kí yín, wòlíì Tèmítọ́pẹ́.
Ẹ ṣeun gan sà, Olúwa wà pẹ̀lú yín. Mo gbàdúrà fún gbogbo àwọn èèyàn tó wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Àánú Ọlọ́run yóò fọhùn fún wọn. Tá bá rí ẹnikẹ́ni tó wà nínú ìjì kan àbí òmíì, mo pàṣẹ lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun, ìjì gbogbo kó dákẹ́ jẹ́ lórúkọ Jésù.
Àmín.
Àlàáfíà Ọlọ́run kó jọba, àánú Ọlọ́run kó jọba, bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa.
Àmín. Nínú fídíò ìṣáájú kan eléyìí tẹ́ ẹ ti sọ̀rọ̀ nípa rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, tẹ́ ẹ sì ti sọ pé Olúwa fi ọ̀pọ̀ nǹkan hàn yín nípa ẹ̀, tó sì ń wá sí ìmúṣẹ bí eléyìí. Ẹ wá sọ gbólóhùn kan, ẹ sọ wípé Donald Trump táwọn èèyàn ń retí yẹn pé kò ní í wá bí eléyìí bí wọ́n ṣe ń rò ó, pé kò ní í wá bí eléyìí, kò ní í wá bí wọ́n ṣe ń rò ó. Ó dá ẹ kúkú làmọ́lẹ̀ fún wa. Ṣé Donald Trump ò lè wá gbà wá ni gẹ́gẹ́ báwọn kan ṣe ń retí ẹ̀, àbí ta ni ká wá máa retí?
Ṣùgbọ́n èmi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wòlíì àti ẹni tí Ọlọ́run bá sọ̀rọ̀. Amos 3:7 ó sọ fún wa, ó ní Olúwa kò ní ṣe nǹkan kí. Ohun tí mo fẹ́ mú jẹ́ káwọn èèyàn kó mọ̀ ní wípé ọ̀rọ̀ orílẹ̀-èdè wa yìí, àwa gangan náà la dìde fúnra wa. Wípé bóyá à ń retí Trump gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, èmi ò rí i pé gẹ́gẹ́ pé ó máa wá bẹ́ẹ̀ yẹn o. Èmi ò rí bẹ́ẹ̀, èmi ò rí bẹ́ẹ̀ pé bóyá ó máa wá gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ti ń pé Trump kò wá gbà wá. Àwa ni ká dìde fúnra wa. Àná ohun tó dẹ̀ wà ń bẹ̀ ni wípé ohun tó Olúwa tútù bá mi sọ̀rọ̀ mọ́jú lónìí, àwọn ohun tó tún lágbára ni. Kí n má tàn wá, eré ọmọdé ni ohun tó sì ń ṣẹlẹ̀ yìí o. Tí ìjọba wa ò bá dìde, eré ọmọdé sì ni, ó máa lágbára gan. Gẹ́gẹ́ bí ohun tí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun fi hàn wá. Bẹ́ẹ̀ ni, tẹ bá wo fọ́nrán tí mo ṣe lọ, mo sọ ń bẹ̀, mo ní eré ọmọdé sì ni, pé kékeré ni ohun tá a sì rí. And then irú ètò ṣẹlẹ̀ níjọ yẹn, a gbàdúrà arú ẹ̀, but mo tún rí nǹkan tó fara pẹ́ again. Kò ń ṣe ní that particular place o, níbòmíràn. Òdìdí yẹn tí mo fi fẹ́ rọ gbogbo wòlíì nígbà ìdandan pé a gbọ́dọ̀ pàdé, ọjọ́ pàdé ní prayer meeting, Bible study. Ẹ jẹ́ ká padà sí òkè, a má fi àmì àwọn èèyàn wéwu. Mo dẹ̀ tún ń tẹnu mọ́ wípé òpin ọdún yìí, December 31st, ó ṣe pàtàkì.
Wípé kí gbogbo wòlíì ìránṣẹ́ Ọlọ́run fi ẹ̀mí sọ́nà, pàápàá jùlọ ní àwọn ibi tí ìṣẹ̀lẹ̀ ti ń ṣẹlẹ̀ ní gbèríko Ọ̀yọ́. Ẹ gbọ́ báyìí o, báyìí lolúwa wí o, ní ìgbèríko Ọ̀yọ́ wọ́n dún kò bá dáa kí àwọn èèyàn jókòó sílé níbi ibẹ̀ yẹn láti ṣe nítorí aláàbò orílẹ̀-èdè tí wọ́n bá dìde, kíní yìí ó máa fẹ̀ lójú ju bó ṣe wà yìí lọ. And then nípa tó dàbí ẹni tó gbé iná dání ni, tó lọ ń ṣáná sí everywhere, tó ń ṣáná sí gbogbo ibi, tó ń ṣáná káàkiri. Ohun tóun máa máa ṣe nìyẹn, á máa dàbí pé á kàn lọ máa dáná kiri ni. Á tún iṣẹ́ rí ohun tó gbé dání nìyẹn, bí ẹni tó mú ìṣàkìlá pé kinní kan mi ò tí ì rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń rò ó, ju wípé ká túbọ̀ ọ̀rọ̀ bàbá Tinubu wo àwọn agbésùmọ̀mí, àwọn tó ṣẹlẹ̀ yìí kó lè dáwọ́ dúró. But however, Olúwa sọ̀rọ̀ ìtùnú fún mi, ó ní ariwo ogun yìí á máa pọ̀ sí i, ó ní ṣùgbọ́n àlàáfíà òun yóò jọba. Bẹ́ẹ̀ lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ẹ gbọ́ o, ó ní ariwo ogun yóò máa pọ̀ sí i, ṣùgbọ́n àlàáfíà òun yóò jọba. Ìdí ni wíwọ́n aládé àlàáfíà. So àwọn àrìlàmà sàyíkàtà di ara àdàbò ṣìtẹ kezelia, àwọn tó wà ń bẹ̀ ni pé ẹlòmíì gan tó lóun pera, tó pera ẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run, tó pera ẹ̀ ní kinní, ṣé a ní Kristi yẹn? Ṣáà ní ẹni tó jẹ́ ọmọ aládé àlàáfíà yẹnu ayé wa? Sẹ́ni ohun gbogbo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè báyìí nísìn, ó pè wípé àwa tá a bá nípa ní Jésù, ṣáà ní ní tòótọ́, ṣáà ní ní tòótọ́, ṣé kò sí ìwà ẹ̀ṣẹ̀ lọ́wọ́ wa? Àbí gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tí a bá tètè ṣe àtúnṣe, kí má tàn wá, àwọn nǹkan kan wà kó ṣe pé Ọlọ́run ló ń ṣe o, a máa fi àyè gbà á, a máa fi àyè gbà á títí tí àwọn èèyàn ò fi bọ́ sí ìrònúpìwàdà gẹ́gẹ́ bí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ṣe fi sí mi lẹ́nu.
Ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́ sọ lẹ́ẹ̀kan, mo fẹ́ kẹ́ bá wa tún sọ dáadáa kí kinní yẹn lè já gerege, wípé kí wọ́n má jáde, àbí kí lẹ̀ ń sọ nípa tàwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn agbègbè kan ìpínlẹ̀ Ọ̀yọ́?
Ẹ bẹ́ẹ̀ ni, ní gbogbo ìgbèríko, bírú Ìsẹ́yìn, àwọn àlátẹ̀, àwọn ọbẹ̀ yẹn sá, arọ gómìnà wa, wọ́n ń gbìyànjú, Gọ́fìnà Mákindé, ààbò tó gbónpọn gbúdọ̀ tún wà ní gbogbo àwọn ọbẹ̀ yẹn, ààbò tó gbónpọn. Ohun tí mo rí ní agbára, ohun tí mo rí ní agbára, bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí Olúwa ti ṣe fi hàn mí.
Ó dà, gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́ yìí àti eléyìí tẹ̀síwá tọ́ pé Olúwa fi hàn yín pé hey, késekése sì ń bọ̀, kàṣàkàṣà bàbá késekése gan ń bọ̀ o. Ṣé àdúrà ò lè ṣe é ni? Ṣé àdúrà ò lè yanjú ẹ̀ ni?
Ọ̀tọ̀ ní àdì àdúrà, ọ̀tọ̀ ní ààyè ìgbésẹ̀. And then ẹni tó wà lórí ìtẹ́, ohun téèyàn bá ọ̀tọ̀ láyè àdúrà, ọ̀tọ̀ láyè ìgbésẹ̀. So bó ṣe rí nìyẹn, tí a bá là ń gbàdúrà, tí a bá gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé, bíi pé a kàn tanra wa ni. Okay, for example nísìn, Olúwa ní Genesis, ó ní ẹ máa bí sí, ẹ máa rẹ̀ sí. Kéèyàn wá fẹ́ yàwó, kó wá máa wàásù fún pé máa bí sí, máa rẹ̀ sí, máa bí sí, máa rẹ̀ sí, máa bí sí, máa rẹ̀ sí. Tí ọkọ ò ṣe ojúṣe ẹ̀ sí aya, mi rò pé ó lè lóyún o, mi rò bẹ́ẹ̀ o, mi rò pé ó ṣeé ṣe o. Kó wá ní à ń gbàdúrà, ẹ Olúwa ní ká máa bí sí, kó wá máa sọ fún ìyàwó bẹ́ẹ̀, Olúwa ní ká máa bí sí, kó kàn máa dojọ́ yẹn, kó má ṣe ohun tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí ọkọ. Ẹ mọ̀ pé ìgbéyàwó yẹn ò lè sí ọmọ ńbẹ̀ tábà ní tanra wa jẹ. So bó ṣe rí nìyẹn, ọ̀tọ̀ ní ayé àdúrà, ọ̀tọ̀ ní ayé ìgbésẹ̀. But mo dẹ̀ sì mo tún tẹnu mọ́, mo rí flag Nàìjíríà tí ẹ̀jẹ̀ tẹ́jẹ̀ kún báyìí, ẹ̀jẹ̀ kún, ẹ̀jẹ̀ kún. Oh God, mo gbàdúrà, ọmọ ẹ̀ ò ní bá kùlàsìgbò yìí lọ lórúkọ Jésù. Àwọn ọ̀dọ́ abúdọ̀ kíyèsí sọ fún wọn. Mo dẹ̀ rí massive Ikú ọ̀dọ́ bọ́dún yìí ṣe ń parí, massive ikú ọ̀dọ́. Bẹ́ẹ̀ ni, massive ikú ọ̀dọ́. Igi tí ò gbó mo kàn rí tán ń bẹ́ lulẹ̀, tán ń bẹ́ lulẹ̀, tán ń bẹ́ lulẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn.
Ọlọ́run gbà wá o. Ó dà, àsìkò tá a wá wà yìí, àsìkò tá a wá wà yìí tí gbogbo eléyìí jẹyọ, ṣé èèyàn sì lè máa travel náà lásìkò yìí, kéèyàn máa fò kiri? Èèyàn lè bí kéèyàn travel?
Psalm 91, ẹni tó bá ń gbé bí kọ̀kọ̀ gá ó ní, "He that dwell in the secret place of the Most High shall abide under the shadow of the Almighty." Now, ohun tó wà ń bẹ̀ nìyí, ká fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé wa. Ẹni tó bá fẹ́ travel, ẹ rí i ní ojú ọ̀nà Ìbàdàn Expressway, àwọn kan bí around 9 náà máa máa lọ́gùn Àbújá. Àbújá, aago 9 alẹ́ ni, òkú sí aago 9 àárọ̀ o. Aago 9 alẹ́ wọn máa lọ́gùn Àbújá sọ́lẹ̀ ní òkú ṣe páàkì Wà ó sọ́lẹ̀ nípele ọ̀tọ̀ ní èèyàn má travel, but ó better lákòókò tá a wà yìí kí àwọn èèyàn rìnrìn àjò ojúmọmọ, kán rìnrìn àjò ojúmọmọ, kí wọ́n dẹ̀ fi ọ̀nà wọn lólúwa lọ́wọ́.
Sọ́lẹ̀.
Ààbò Ọlọ́run yóò dájú.
Àmín, àmín, àmín. Ó dà.
Kò ṣe pé kí èèyàn máa kú òlé láago 11 kó máa lóun wá sọ́lẹ̀, òun lọ òun wá sọ́lẹ̀ Àbújá láago 11, aago 10 tó. It is well nírú ẹni bẹ́ẹ̀ o.
Ó dà, ìjọba Nàìjíríà lásìkò tá a wà yìí, 2027 lọ́pọ̀ wọn ń lé o. Mo sọ nínú ètò kan náà tó kọjá wípé 2027 lọ́pọ̀ wọn ń lé, ipò ètò ìdìbò bẹ̀ ni wọ́n ń wá. Ẹ̀sà nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ yìí ń ṣẹlẹ̀. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run sì rèé, wọ́n ní ọ̀pọ̀ yín ò sọ̀rọ̀, ṣùgbọ́n nínú ètò tó kọjá ẹ sọ àwọn ọ̀rọ̀ kan táwọn èèyàn pè mí tí wọ́n ní à òkodoro ọ̀rọ̀ lẹ sọ. Ẹ dákun, kí lọ́nà àbáyọ sí yẹn náà? Ṣé wọ́n kan 2077 yẹn náà kan gbé dání kán máa pariwo ẹ̀ kiri?
Mo wí lórúkọ Olúwa, gbogbo olóṣèlú ìkà kò ní di 2027.
Àmín.
Dáadáa, mo dúró nínú májẹ̀mú àti agbára Ọlọ́run, wọn ò ní di 2027 yẹn.
Àmín.
Ìmúra asán ni wọ́n mú, ìmúra èèyàn ni. Bẹ́ẹ̀ ni, ìmúra èèyàn lásán ni tí kò ní ṣẹ. Ṣùgbọ́n ohun tó wà ń bẹ̀ ju gbogbo ẹ̀ lọ, ẹ jẹ́ mi ní sẹ́láì má sọ eléyìí lórí bàbá Tinubu, kọ́lọ́run ràn wọ́n lọ́wọ́. Èmi ò tí ì rí pé anybody gba ipò yẹn lọ́wọ́ wọn, but mo ṣàmọ̀ wípé wọ́n á ní ìdojúkọ tó lágbára tádàbí ìgbà pé máa yí ò ní wọlé, ṣùgbọ́n at the end of the day, bó ṣe jẹ́ nìyẹn.
At the end of the day, àwọn náà sì máa wà nípò yẹn. Ó dà.
Bó ṣe jẹ́ nìyẹn.
Pẹ̀lú gbogbo eléyìí tó wà nílẹ̀ yìí báyìí, ẹni gbogbo òkùnkùn tó ń ṣú, gbogbo ojú ọjọ́ tí ò bára dé, ẹni Olúwa sọ fún yín pé gbogbo ẹ̀ ṣì ń bọ̀ àrọ̀lẹ̀. Àwọn tó wá
Bẹ́ẹ̀ ni, lórúkọ Olúwa, ó bọ̀ wá rọlẹ̀.
Àwọn tó wá jẹ́ àyànfẹ́, kí ni wọ́n lè ṣe kí ẹ̀jẹ̀ wọn má bàa bá ìṣẹ̀lẹ̀ àsìkò yìí lọ?
Ṣe rí ohun tó wà ń bẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwa ìránṣẹ́ Ọlọ́run a ti ṣe àwọn mistake kan tí a dẹ̀ gbọ́dọ̀ tètè correct ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa ò kọ́ àwọn èèyàn bọ́n ṣe lè gbóhùn Ọlọ́run. Ọlọ́run wa dẹ̀ ní ẹni tó nífẹ̀ẹ́ gbogbo ènìyàn ni. Ohun tí màá sọ ni fún àwọn àyànfẹ́ ni wípé lákòókò yìí, má jẹ́ kẹ́rù kó bá ẹ.
Ẹ tẹ̀síwájú.
Fìgbẹ́kẹ̀lé ẹ sọ́lọ́run, máa gbàdúrà. Ṣùgbọ́n o fẹ́ lọ síbì kan, o ti kò sí bí trip yẹn ṣe lágbára tó, ẹ̀mí ẹ kò wà láàyè, ó ṣe iyebíye ju trip tó fẹ́ lọ yẹn lọ, torí ẹni tó bá wà láàyè ló ń ṣayé. So ó better wà á ti ní àwọn ìmọ̀lára yẹn, so wàá fi trip yẹn lẹ̀, wàá fi lẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Èmi mọ̀ wípé Ọlọ́run á ìmọ́lẹ̀ Ọlọ́run á tàn yí àwọn àyànfẹ́ ká. Ṣùgbọ́n ohun tó wà ń bẹ̀ náà ni wípé àyànfẹ́ mélòó ló lè gbóhùn Olúwa? Àyànfẹ́ mélòó ló lè mọ ohun tí Ọlọ́run sọ lákòókò yẹn? So àwọn ohun tó wà ń bẹ̀ nìyẹn. So challenge tó wà ń bẹ̀ ni pé káwa ránṣẹ́ Ọlọ́run ká bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn èèyàn bó ṣe lè dá ohùn, bó ṣe lè gbóhùn Ọlọ́run, bó ṣe lè dá ohùn Ọlọ́run mọ̀. Ó ṣe pàtàkì.
Ẹ ṣeun, ẹ ṣeun. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, àwọn èèyàn lè máa fẹ́ láti bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò yìí, fẹ́ pè yín, fẹ́ gbàmọ̀ràn lórí gbogbo rògbòdìyàn yìí tàbí lórí ìgbésí ayé kálukú wọn. Màá fẹ́ kẹ́ ẹ súre fáwọn èèyàn, kẹ́ ẹ pe nọ́mbà yín, orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ ká tó máa lọ.
Ẹ jọ, mi gbọ́ yín dáadáa ń bẹ̀ yẹn sà.
Mo ní ká tó máa lọ, ẹ fi nọ́mbà yín síta kẹ́ ẹ súre fáwọn èèyàn.
Ẹ máa fi ọ̀rọ̀ àmọ̀ràn síta. Mo dẹ̀ fẹ́ kí gbogbo èèyàn kó mọ̀ wípé ire ṣì wà lọ́dún yìí, ọdún yìí ò ìparí o. Lóòótọ́ à ń sọ pé nǹkan báyìí ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ní ètò rere fún ẹ. Ó ní ètò rere fún ẹ. Jeremiah 29:11, ó létò rere fún ẹ. Jeremiah 1:5, Olúwa létò rere fún ẹ. Lérí Ọlọ́run yóò sì wá sí ìmúṣẹ lórúkọ Jésù Kristi. Ohun tó wà ń bẹ̀ ni pé má dákẹ́ sórí ọ̀rọ̀ ara ẹ̀. O ti ṣàkíyèsí nǹkan kò rí bó ṣe yẹ kó rí, kò ṣe bó ṣe yẹ kó ṣe. Ó lè pè kájọ darapọ̀ pẹ̀lú ìgbàgbọ́, kájọ gbàdúrà papọ̀. Ó dẹ̀ dá mi lójú pé ìyanu Ọlọ́run yóò ṣẹlẹ̀. Gbogbo ẹ̀ jùlọ ni wípé fàyè ẹ̀ fún Kristi. Jésù lọ́nà ìyè, kò sí ọ̀nà mìíràn tí a fi fún ènìyàn láti ní ìgbàlà. Ó lè jẹ́ pásítọ̀ gan, ó lè jẹ́ wòlíì tó yẹ pé wòlíì tiẹ̀ kó mọ bóbìnrin sùn káàkiri ni ò ní Jésù. Ó lè jẹ́ díkìn kó jẹ́ pé ayé ẹ kó lọ máa mọtí ní kọ̀rọ̀ ni ò ní Jésù. So gbogbo àwọn ìwà ẹ̀ṣẹ̀ yìí ó yẹ ká kọ̀ sílẹ̀. Acts of Apostles chapter 3 verse 19, ó ní ẹ yí padà, ẹ ronú pìwàdà, kẹ́ ẹ sì kọ̀ ẹ̀ṣẹ̀ yìí sílẹ̀, kí àkókò ìtura kó lè ti ọ̀dọ̀ Ọlọ́run ọ̀gá ògo wa, kí ìtura kó lè wá. Fi ayé ẹ̀ fún Kristi, yí padà kúrò lọ́nà ẹ̀ṣẹ̀, tẹ̀lé Kristi, Ọlọ́run yóò sì ṣèyanu nínú ayé rẹ̀. Orúkọ mi ò yí padà, orúkọ mi náà ni Wòlíì Tèmítọ́pẹ́ Solomon Káṣímáwò. Olúwa yóò bùkún fún ẹ. Èyí tó kù kọ́dún yìí kó parí, mo gbàdúrà fún gbogbo ẹ̀yin abiyamọ, ẹ ní sunkún lórí ọmọ. Gbogbo ọmọ tí o ti ń sunkún lórí ẹ̀ pé ìgbà wo láyé ẹ̀ máa yí padà, mo pàṣẹ ni lórúkọ Ọlọ́run, ẹni tó yí ìgbẹ́ yí Òdòdó padà ní ọjọ́ ní just 3 months, ó yí ayé ọmọ yẹn padà. Gbogbo orísun tó ń sun kíkorò báyìí lolúwa wí, Olúwa rán mi kí n sọ fún ọ wípé yóò sun adùn, yóò sun adùn, yóò sun adùn. Iṣẹ́ tó ń sun kíkorò rálá máa sákàlábà ṣàǹdà, mo pàṣẹ kó bẹ̀rẹ̀ sí ní sun adùn lórúkọ Olúwa. Ǹjẹ́ bóyá o tẹ̀lé gbọ́rọ̀ wòlíì, ó ṣe fi ọjọ́ Ajé tó ń bọ̀, that is ọjọ́ Monday, fi gbàdúrà gẹ́gẹ́ bí mo ṣe gbóhùn Olúwa pé gbogbo orísun ìkorò láyé mi gbẹ, jẹ́ kí gbogbo orísun korò kó gbẹ dànù, jẹ́ kí orísun mi kó bẹ̀rẹ̀ sí ní sun adùn, jẹ́ kí ayé mi kó bẹ̀rẹ̀ sí ní sun adùn. Olúwa sọ fún mi pé òun máa gbọ́. Kó dẹ̀ ka Psalm 34, ka Psalm 34. Bẹ́ẹ̀ lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ìyanu Ọlọ́run. 16038917, 08113, 08113038917. Ẹ jẹ́ tún pé dáadáa, ẹ̀mí wòlíì ló ti bà lé mi bẹ́ẹ̀ yẹn ni mo fi ń pe kínní. 08116038917. God bless you.
Tó ẹ ṣeun o, Prophet Tèmítọ́pẹ́ Solomon, ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé, ẹ já ṣàmúlò bí tọ́rọ̀ ìbá ti kàn wá. Àwọn olóṣèlú kan dìde lásìkò yìí, bí wọ́n ṣe ń pààyàn bí ẹ ń pẹran, kó àwọn ọmọléèwé, kó èrò nú ṣọ́ọ̀ṣì, kó èrò láwùjọ, rí ìjàmbá oríṣiríṣi látọwọ́ àwọn agbébọn àbàdì yìí, kó lè wá sópin, kó lè wọ̀sìn bí ọbẹ̀ páànù ni o. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín in fáwọn ẹlòmíín, kẹ́ ẹ sì máa fi èrò yín hàn lójú òpó ìfi èrò ẹni hàn sí, kẹ́ ẹ máa pín in lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Àti àwọn tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, àti wípé fìrífìrí ogun kò ti ń wọlé. Ìdí ẹ̀ la fi pe àpéjọ yìí kí àwa ààrẹ ìkànsù gẹ́gẹ́ bí olórí ogun ilẹ̀ Yorùbá láti sọ fún àwọn ọmọ Yorùbá pé kí a ṣọ́ra, ká wo agbègbè wọn dáadáa pé a ti ń rí fìrífìrí ogun.
A ti wá gbọ́ àwọn kankan wípé àwọn jàǹdùkú yìí, wọ́n ti wọ ilẹ̀ Yorùbá, tí àwọn olóyìnbó ń pè ní infiltration. A ti wá gbọ́ pé tírélà tó wá fi kóyàn wá, ní abẹ́ tírélà yẹn, àwọn nǹkan ìjà ló wà lábẹ́. Àná ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń kó wá kì í ṣe ara Nàìjíríà nìkan, Chad àti Niger ni. Òun ni a fi ń sọ fún àwọn Yorùbá lọ́balọ́ba àtàwọn gómìnà wa pé a ti sọ fún yín o, kí a jọ ṣiṣẹ́ papọ̀ lórí ọ̀rọ̀ ààbò yìí. Ẹ̀ gbọ́ láti bí ọdún 2 sẹ́yìn o, òun ló délẹ̀ báyìí o. Ó máa dìgbà yẹn kó máa ní kí làárẹ̀ ń ṣe. Ààrẹ lọ́gàá ní traditional system. Traditional system náà ti wá ní àwọn ọ̀gá tó ń ṣe orí olórí ìpínlẹ̀ kọ̀ọ̀kan tó jẹ́ àwọn gómìnà. Ààrẹ ò lè ṣe nǹkan kan tí àwọn aláṣẹ ò bá sọ pé ó yá. Bí ẹ bá tẹ̀lé káàrẹ ṣe nǹkan, ìjẹ́ tẹ̀lé fún ààrẹ ní nǹkan tó máa fi ṣe nǹkan kan. Ní ayé àtijọ́, wọ́n bá fẹ́ rán jagunjagun kó lọ jagun, àwọn alágbára ìlú wọ́n á dá agbára jọ fún pé èyí tẹ́ níyẹn o, amọ̀pẹ́ ní nǹkan, ṣùgbọ́n ti gbélé yìí. Ó ní àwọn ètùtù tí wọ́n máa ṣe tí wọ́n á fi bá àwọn jagunjagun yìí. Ṣùgbọ́n tẹ bá rẹ́nìkan tó jáde nínú afẹ́fẹ́ àbí ẹ̀rọ ayélujára pé káàrẹ̀ lọ sógun, wọ́n pé ọ̀tá ilẹ̀ Yorùbá wọ́n rán ni o. Ogun ò ń ṣe nǹkan tó yẹ pé wọ́n kàn ń tìyàn lọ láì jẹ́ pé gbogbo ìlú gbìmọ̀ pọ̀ pé kò jókòó kó wá lọ jagun. A ní ogun tí ṣẹlẹ̀ o, ṣùgbọ́n a ti rí fìrífìrí ogun pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo òkè ọya yìí. Ní àná, vice principal ní Kebbi State, wọ́n pa boarding house ni wọ́n dẹ̀ kó àwọn ọmọ obìnrin 25, wọ́n ti kó lọ báyìí. Ojoojúmọ́ là ń gbọ́ wọn ọ̀fọ̀ lórílẹ̀‐èdè yìí. Wọ́n ní ikú ló dẹ̀ kojú bọ̀ ni, òwe ní pamọ́ ni. Àfẹni tí ò bá fẹ́ràn ààrẹ la sọ pé kò yẹ kí Yorùbá múra. Tí a bá wo gbogbo Nàìjíríà, ilẹ̀ Yorùbá ló dàbí bó sì ní àlàáfíà díẹ̀ lórí ààbò díẹ̀. Wọ́n dẹ̀ ń súnmọ́ mi, súnmọ́ mi ní wọ́n súnmọ́ wa díẹ̀ díẹ̀. Ẹ bá wo nǹkan tó ṣẹlẹ̀ ní Kwara State, ìran mẹ́rin ló wà ní Kwara State: Fúlàní, Yorùbá, Tápà àti Bàrìbá. Wọ́n attack gbogbo àwọn ìran mẹ́tẹ̀ẹ̀ta yòókù, ibi tí ilẹ̀ Yorùbá wà nìkan náà attack. A dẹ̀ mọ̀ pé ojoojúmọ́ àwọn aláṣẹ ń paná ìròyìn nǹkan tí ò mú ààbò dáadáa wá bá orílẹ̀-èdè wọn tí à ń pè ní security threat. So à ń pè ìpàdé oníròyìn tó jẹ́ ìpàdé oníròyìn àgbáyé kí gbogbo ayé lè mọ̀ pé kí wọ́n múra, pé kí olúkálukú nǹkan tó bá ní kó múra láti fi dáàbò bo ilẹ̀ Yorùbá. A dẹ̀ ti sọ nínú àdàkọ yìí pé kò sí nǹkan tó burú tí Amẹ́ríkà bá wà ràn wá lọ́wọ́. Orílẹ̀-èdè Nàìjíríà wọ́n lè sowọ́pọ̀ pẹ̀lú Amẹ́ríkà láti mú àwọn abayéjẹ́ yìí, àwọn tó ń mu ẹ̀jẹ̀ lójoojúmọ́ yìí, láti mú wọn kúrò lórílẹ̀-èdè wa. Tí ò bá lè ṣọ́ ilé ẹ̀, alágbára àdúgbò àwa bẹ́ẹ̀ ṣọ́, torí wọn ọ̀nà tó bá ṣẹlẹ̀ lórí nínú ilé ẹ̀ á kan àdúgbò tó bá yá. Àní má gbàgbé pé Amẹ́ríkà ní business interest ní Nàìjíríà. Tá a bá quantify business interest Amẹ́ríkà, kò lè less than $80 billion.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú, Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kọ́ níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.